Gbogbo àwọn àlá tó nílò ìtumọ̀ yẹn, a ó rí i pé àwọn mìíràn tán bá ti jí lójú àlá yẹn, wọ́n á wá ìtumọ̀ káàkiri. Wọ́n lè pe èèyàn kan pé kó wá túmọ̀ àlá fún àwọn, bóyá bí atúmọ̀ àlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n a ṣàkíyèsí pé gbogbo àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn tí ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ni.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín lórí ayé wa. A dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi fún wa gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí tí ẹ fi jíǹkí wa láti lè mọ ìfẹ́ inú yín sí wa àti láti lè ṣàlàyé ọ̀rọ̀ yín fún wa, láti lè fi òye ọ̀rọ̀ yín yé wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Ẹ jẹ́ kí a mọ nǹkan tó wà nínú ọkàn àyà yín fún wa. Ẹ jẹ́ ká mọ ìfẹ́ yín fún ayé wa, kí a sì ní okun àti agbára tó ń finú ọ̀rọ̀ yín ṣe bùgbé láti lè rìn nínú rẹ̀. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. Níbi ọjọ́ bíi mélòó kan a ti ń bára wa sọ̀rọ̀ nípa ìtọ́ni nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run. Yẹn ni pé bí èèyàn ṣe ń gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Àárín nǹkan tí à ń bára wa sọ náà nìyẹn. Oríṣiríṣi ọ̀nà láti ṣàlàyé nípa bí èèyàn ṣe ń gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Nínú ẹ̀kọ́ méjì tó kọjá, mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ìran àti àlá. À ń ṣe àyẹ̀wò Bíbélì nípa nǹkan tí Bíbélì sọ nípa àwọn nǹkan wọ̀nyí, nítorí pé tí a bá fẹ́ sọ nǹkan kan pàtó, tí a bá fẹ́ ní òye nǹkan kan pàtó, nǹkan tó ṣe pàtàkì gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó ní ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa pé kí ni nǹkan tí Bíbélì sọ nípa nǹkan yìí? Ohunkóhun tá a bá ti rí pé Bíbélì sọ nípa ẹ̀, òun náà ni a ó nílò láti tẹ̀lé. Ìdí èyí ló fà á tí a fi ń ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ nípa ìran àti àlá. A ti sọ̀rọ̀ nípa ìran, nǹkan tó túmọ̀ sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A sì ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa àlá nínú ẹ̀kọ́ tó kọjá. Jẹ́ kí n rán wa létí díẹ̀, nítorí àwa tó bá yẹ kí bóyá a ní àǹfààní láti gbọ́ ẹ̀kọ́ yìí tó kọjá. Mo sọ fún wa pé tá a bá ń sọ nípa àlá, wípé oríṣiríṣi ọ̀nà ni àlá lè gbà wá. Mo sọ fún wa pé Bíbélì jẹ́ ká mọ̀ wípé abala mẹ́ta lèèyàn pín sí, wípé a pín sí ẹ̀mí, ọkàn tàbí ká pè ní àyà tàbí èrò, Bíbélì náà máa ń pè ní èrò, àti ara. Abala mẹ́ta tá a lè pín ènìyàn sí nìyẹn. Nítorí náà tí èèyàn bá ń lálàá náà, oríṣiríṣi abala tí àwọn fèrèsé tó yẹ pé àlá tó fi lè jẹyọ, ibi tálà lè gbà wá náà làwọn yẹn. Yẹn ni wípé ní fún àpẹẹrẹ ipò tí ara wà, ó lè jẹ́ ká nírú àwọn àlá kan tó yẹ kí èèyàn ń ṣàìsàn gbà mí. Àwọn irú àlá kan wà tó yẹ pé èèyàn lè ní, tàbí bóyá ebi ń pààyàn kéèyàn tó sùn, tàbí òǹgbẹ ń gbẹ̀yàn kéèyàn tó sùn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ipò kípò tí ara bá wà nígbà míì, ó lè jẹ́ pé nǹkan tó fa àlá yẹn nìyẹn. Kò ń ṣe pé bóyá dandan a gbọ́dọ̀ ṣe ìtumọ̀ gbogbo àlá tá a bá ní. A kọ́kọ́ béèrè wípé àlá yìí ṣé inú èrò mi ni, tàbí ṣé nítorí ipò tí ara mi wà ní, àbí nǹkan tí Ọlọ́run ń bá mi sọ nípa ti ẹ̀mí. Sẹ́yìn pé a mọ̀ pé ẹ̀mí ni Ọlọ́run gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ fún wa. Nítorí náà tí Ọlọ́run ó bá bá wa sọ̀rọ̀, nípa ẹ̀mí rẹ̀ ni yóò fi bá wa sọ̀rọ̀. Yóò sì bá ẹ̀mí wa náà, yóò bá ẹ̀mí wa sọ̀rọ̀. Ní ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nínú Bíbélì a lè rí oríṣiríṣi àpẹẹrẹ tá ó fi hàn wá tí ó jẹ́ wípé Ọlọ́run darí àwọn ènìyàn nípa àlá. Nítorí náà Ọlọ́run máa ń darí, ó máa ń darí nípa àlá. Ṣùgbọ́n nǹkan tí mo kàn ń sọ fún wa ni wípé kò ń ṣe wípé gbogbo àlá téèyàn bá ti lá náà ni ó jẹ́ ìdarí Ọlọ́run, kí bóyá Ọlọ́run ń lò láti darí èèyàn. Kò ń ṣe gbogbo àlá téèyàn bá ti lá. Àwọn àlá míì wà tó jẹ́ pé kò ní ìtumọ̀, tó jẹ́ pé torí bóyá èrò ọkàn wa ni tàbí nítorí ipò tí ara wa wà ní. Tá bá fẹ́ àlàyé síwájú lórí nǹkan yìí, mo ti ṣàlàyé ẹ̀ dáadáa nínú ẹ̀kọ́ tó kọjá yẹn ní ẹ̀kọ́ 11. A lo àwọn ẹsẹ̀ Bíbélì láti ṣe àgbèlẹ́yìn àtìlẹ́yìn gbogbo àwọn kókó tí à ń mẹ́nu bà yìí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nǹkan tí mo fẹ́ bá wa sọ lórí ọ̀rọ̀ àlá, torí pé mo sọ wípé lórí ọ̀rọ̀ àlá ni màá parí àkórí ẹ̀kọ́ yìí sí, nítorí àkórí ẹ̀kọ́ yìí ó parí ní ẹ̀kọ́ 13, òní ní ẹ̀kọ́ 12. Nítorí náà ẹ jẹ́ á wo nǹkan kan tí mo fẹ́ ká ṣàkíyèsí nípa àlá. Ǹjẹ́ mọ̀ wípé Àlá ò ní í ṣe pẹ̀lú wípé bóyá onígbàgbọ́ nìkan. Gbogbo wa la mọ̀ yẹn wípé àtonígbàgbọ́ àti aláìgbàgbọ́, ìyẹn ni àwọn tí ò gba Kristi, aláìgbàgbọ́, gbogbo wọn ló máa ń lálàá. Ẹ jẹ́ ní tiẹ̀ sọ nǹkan fún wọn, ìyẹn tiẹ̀ rán mi létí nǹkan kan. Fídíò kan wà tí a gbé jáde ní ọdún yìí, níbẹ̀rẹ̀ ọdún yìí, tá a fi ṣàlàyé nǹkan kan tó ń jà rìnrìn káàkiri lórí ayélujára, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọ́n nítorí ẹ̀ wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ àìtọ́ sí wa. Ìyẹn ò ṣe nǹkan kan, ṣùgbọ́n nǹkan tí mo rí ní téèyàn kan kọ síbẹ̀ tẹ́nìyẹn ṣe ni wípé ó ní wípé ọ̀rọ̀ burúkú ni láti máa pe àwọn ní aláìgbàgbọ́. Àwọn tó ń sọ̀rọ̀ yìí ò ń ṣe Kìrìsìtẹ́nì o, àwọn ń ṣe Kìrìsìtẹ́nì, pé kílé tá à ń pe àwọn ní aláìgbàgbọ́, wípé ọ̀rọ̀ burúkú ni. Kò ń sọ̀rọ̀ burúkú. Aláìgbàgbọ́ túmọ̀ sí wípé ẹni tí ò gba ìhìn rere Kristi gbọ́, nítorí pé ọ̀rọ̀ ìhìn rere Kristi là ń sọ. Ṣé ẹ̀ pé tẹ́yìn ẹ tẹ́ bá ń sọ nǹkan míì tí ò jẹ́ ìhìn rere Kristi, bóyá wọ́n ń sọ nípa òrìṣà ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tẹ́ ń sọ tẹ́ pé nǹkan tí wọ́n ń sọ nìyẹn, àwọn náà lè pè mí láláìgbàgbọ́ nítorí pé mi ò gba nǹkan yẹn gbọ́. Nítorí náà ó ní í ṣe pẹ̀lú nǹkan téèyàn bá ń ṣe lọ́wọ́, tí tó lóyìnbó ń pè ní context. Ó ní í ṣe pẹ̀lú nǹkan téèyàn bá ń sọ lọ́wọ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa Kìrìsìtẹ́nì, nípa ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, tá a ń sọ̀rọ̀ nípa ìhìnrere Kristi, ẹni tí ò bá gba Kristi gbọ́, aláìgbàgbọ́ ni. Kò ń ṣe èébú. Nǹkan ipò tẹ́ni yẹn wà nìyẹn, torí pé kò tí ì gbàgbọ́ ni. Àbí sáwà pẹ́ nìyẹn ló nígbàgbọ́ nígbà tí ò gba nǹkan tí à ń sọ, tí ò gbàgbọ́, kò tiẹ̀ ní fọgbọ́n yọ rárá àti rárá. Mo kàn ní kí n sọ yẹn fún wa ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ àlá tí mò ń sọ wípé àtònígbàgbọ́ àtàláìgbàgbọ́ ló máa ń lálàá, ṣùgbọ́n ìyàtọ̀ kan wà tó jẹ́ wípé ó máa ń jẹ́ bí ìṣesí àwọn aláìgbàgbọ́ tí mo sì fẹ́ ká ṣọ́ra fún gẹ́gẹ́ bí onígbàgbọ́, tí mo fẹ́ ká ta kété fúnrú nǹkan bẹ́ẹ̀. Mo fẹ́ fi nǹkan yẹn hàn wá nínú Bíbélì, ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, ẹ lọ wo ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ẹ̀kọ́ tòní, ẹ̀kọ́ 12. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi ń gbà wá níyànjú pé ká gbìyànjú láti ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, nítorí pé nínú ẹ̀ ni a ti mú gbogbo àwọn ẹ̀kọ́ tá à ń ṣe yìí fún gbogbo ọdún yìí láti bẹ̀rẹ̀ dópin. Inú ẹ̀ ni gbogbo ẹ̀kọ́ tá ó ṣe, inú ẹ̀ ló wà. Nítorí náà ó ṣe pàtàkì ká ránṣẹ́. Ẹ lè pe nọ́mbà tó wà lórí fọ́nrán yìí látọjọ́ Monday títí dọjọ́ Friday ní aago 9 àárọ̀ títí dago 5 ìrọ̀lẹ́. Nọ́mbà yẹn ẹ lè pè é, a ó dá yín lóhùn, a ó sì sọ bí ó ṣe tẹ̀yìn lọ́wọ́, a ó sọ bí èèyàn ó ṣe tẹ̀yìn lọ́wọ́. Nítorí náà ẹ jẹ́ ká ka gbólóhùn kan nínú ìwé yẹn. A sọ wípé ìyàtọ̀ pàtàkì tó wà láàrin onígbàgbọ́ àti aláìgbàgbọ́ ni wípé nínú àlá tí àwọn aláìgbàgbọ́ ńlá nínú Bíbélì, àwọn ló máa ń wá ìtumọ̀ káàkiri. Nínú Bíbélì là ń sọ yìí o. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló sì rí ní òní, tó fi wá jẹ́ pé ó yẹ kí onígbàgbọ́, ó yẹ ká ta kété fún ìhùwàsí àwọn aláìgbàgbọ́. Máa fi oríṣiríṣi àpẹẹrẹ hàn wá nínú Bíbélì láti lè sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lálàá nínú Bíbélì, ṣùgbọ́n àwọn àlá tó nílò ìtumọ̀ ni o. Gbogbo àwọn àlá tó nílò ìtumọ̀ yẹn, a ó rí i pé àwọn mìíràn tán bá ti jí lójú àlá yẹn, wọ́n á wá ìtumọ̀ káàkiri. Wọ́n lè pe èèyàn kan pé kó wá túmọ̀ àlá fún àwọn, bóyá bí atúmọ̀ àlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n a ṣàkíyèsí pé gbogbo àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn tí ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ni gbogbo wọn pátápátá. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Fáráò fún àpẹẹrẹ. Fáráò ó lálàá, ṣùgbọ́n ó nílò ìtumọ̀ àlá yẹn. Nítorí pé ó nílò ìtumọ̀ àlá yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó pe Jósẹ́fù, ó ránṣẹ́ pé Jósẹ́fù, ọgbàlámọ̀tàn yẹn, ó ránṣẹ́ pé Jósẹ́fù láti wá ṣe ìtumọ̀ àlá fún un. Sẹ́wọ̀n pé Jósẹ́fù àtọ ọmọ Jákọ́bù, nítorí náà ọmọ ìlérí ni Jósẹ́fù. Ṣùgbọ́n Fáráò ó jẹ́ ẹni tá a lè fi ṣàpèjúwe aláìgbàgbọ́, nítorí pé kò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Síbẹ̀ Ọlọ́run sọ nǹkan kan fún un tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú nípa àlá, ṣùgbọ́n nítorí pé ẹni tí ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ni, kí ni nǹkan tó ṣe? Ó wá àtúmọ̀ àlá, ó ń wẹ́ni tí ó túmọ̀ àlá. Ó ti ọ̀kọ́ pé gbogbo àwọn alálùpàyídà rẹ̀, àwọn magician tí wọ́n wà níbẹ̀ nígbà yẹn, ṣùgbọ́n wọn ò lè túmọ̀ rẹ̀. Ẹ jẹ́ á wo ìwé Genesis, ìwé Genesis orí 40, ìyẹn ní orí 40, orí 40, orí 40.
Ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkẹsàn-án, ẹsẹ̀ ìkẹsàn-án. Ó ní pé olórí agbọ́tí sì rọ́ àlá tirẹ̀ fún ìyẹn. Ẹ jẹ́ á ka orí 41, orí 41, orí 41. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkẹjọ. Ó ní pé ó sì ṣe ní òwúrọ̀ tí ọkàn rẹ̀ kò lélẹ̀, ó sì ránṣẹ́, ó sì pe gbogbo àwọn amòye Íjíbítì àti gbogbo àwọn ọ̀mọ̀ràn ibẹ̀ wá. Fáráò sì rọ́ àlá rẹ̀ fún wọn, ṣùgbọ́n kò sí ẹnìkan tí ó lè túmọ̀ wọn fún Fáráò. Nítorí náà níbẹ̀ yẹn a rí wípé Fáráò ṣe kí ni o, ó nílò ìtumọ̀. Nítorí náà ẹnì kìíní tá a kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀, ó ní kí ni o, Fáráò, àbí? Ẹnì kejì, tá bá tún wo ẹnì kejì, a lè wo àwọn olórí aláṣẹ àti olórí agbọ́tí tí ó yẹ pé wọ́n wà nínú túbú pẹ̀lú Jósẹ́fù. Tá bá wo àwọn méjèèjì, nítorí pé ará Íjíbítì ni wọ́n, àwọn náà ò sí lára ọmọ ìlérí, wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n láàlá, ṣùgbọ́n wọ́n nílò ìtumọ̀ ẹ̀, wọ́n ń wá túmọ̀ lọ. Tá bá wo ìwé Genesis orí 40, ẹsẹ̀ 9, ẹsẹ̀ 12, ẹsẹ̀ 16 àti 18, màá sọ lédè Gẹ̀ẹ́sì. Ìyẹn ni ìwé Genesis orí 40, ẹsẹ̀ 9, 12, 16 àti 18. Níbẹ̀ a ó rí bí Joseph bó ṣe ṣe ìtumọ̀ àlá fún wọn. Nítorí náà a rí olórí aláṣẹ àti olórí agbọ́tí. Oríṣiríṣi àpẹẹrẹ ló wà nínú Bíbélì o. Àní lè lọ sí gbogbo ibi tí wọ́n ti sọ̀rọ̀ nípa àlá nínú Bíbélì torí pé ààyè ò ní gbà wá. Mo kàn ń tọ́ka sí àwọn kan tó jẹ́ bíi tá a lè fi ṣàpẹẹrẹ ni. Àtàbáwo Nebukadnessari náà, ìkẹta, Nebukadnessari, tàbáwo náà nínú ìwé Daniel orí 2, tabaka látẹsẹ̀ 1, Daniel orí 2 látẹsẹ̀ 1, a ó rí òun náà wípé òun náà nílò ìtumọ̀ àlá eléyìí tí Daniel tó ṣe fún un. Nítorí náà ẹ jẹ́ á padà sínú ìwé wa, á sọ wípé nínú iṣẹ́ ìránṣẹ́ tí Kristi fún ìjọ, kò sí ẹnikẹ́ni tó pè ní atúmọ̀ àlá. Kò sí iṣẹ́ ìránṣẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú àwọn iṣẹ́ ìránṣẹ́ tí Jésù Olúwa wá fún ìjọ rẹ̀. Mo mọ̀ pé níbi tá a dé yìí, ọ̀pọ̀lọpọ̀ lè fẹ́ ṣàríyànjiyàn yìí pé rárá o, àkòrí bẹ́ẹ̀ o. Àwọn kan wà tí wọ́n ní ẹ̀bùn, wọ́n ní ẹ̀bùn gidi gan, Ọlọ́run fún wọn lẹ́bùn láti máa ṣètúmọ̀ àlá ni. Joseph ńkọ́? Ẹ farabalẹ̀. Ṣé mọ̀ yìí pé gbogbo nǹkan tí à ń sọ yìí, a ti sọ wípé àwọn tí gbogbo àpẹẹrẹ àwọn tó jẹ́ wípé wọ́n ń wá túmọ̀ àlá lọ, àwọn tó jẹ́ wípé wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ni. Gbogbo àpẹẹrẹ tá a rí nínú májẹ̀mú láéláé. Nítorí náà, ṣé Joseph tó ní ẹ̀bùn láti túmọ̀ àlá? Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fún un lẹ́bùn láti túmọ̀ àlá. Àti kò ń ṣe Joseph nìkan, a rí Nebukadnessari náà pé Daniel ó ṣe ìtumọ̀ àlá fún un, àti rí ìyẹn. Ní báyìí àwa ń sọ wípé ní abẹ́ májẹ̀mú tuntun, nǹkan tí Jésù Olúwa wá ṣe lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú ni pé ó fún ìjọ rẹ̀ ní ẹ̀bùn. Ẹ̀bùn yìí, àwọn tó bá yẹ pé bóyá a ti gbọ́ ẹ̀kọ́ tí mo ti ṣe lórí ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀, gbogbo nǹkan tí mò ń sọ yóò ní ṣàjèjì sí wa. Ẹ̀bùn tí Kristi fún ìjọ rẹ̀, ẹ̀bùn Kristi ìyẹn ni lẹ́yìn àjíǹde rẹ̀, ó ní ọ̀nà tí Kristi tó fẹ́ ká fi ṣiṣẹ́, ó sì mọ̀ wípé a lè dá iṣẹ́ yẹn ṣe. Nítorí náà ó fún wa ní ẹ̀bùn. Àwọn ẹ̀bùn kan wà tá à ń pè ní ẹ̀bùn ẹ̀mí, àbí ẹ̀bùn ẹ̀mí ìyẹn la á rí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 12. A ó rí gbogbo àwọn ẹ̀bùn ẹ̀ ń bẹ̀ tí wọ́n dárúkọ ẹ̀ bíi mẹ́sàn-án ni àwọn ẹ̀bùn ẹ̀mí yẹn ni bíi àsọtẹ́lẹ̀, ṣíṣe ìtumọ̀ èdè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi àwọn ẹ̀bùn iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu tó wà ń bẹ̀, àwọn ẹ̀bùn ẹ̀mí bíi mẹ́sàn-án. Lẹ́yìn ìyẹn, ó tún fún ìjọ ní ẹ̀bùn náà, ṣùgbọ́n ẹ̀bùn yìí a máa ń pè ní ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́. Ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́, ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ ó fún ìjọ náà. Ìyẹn la lè rí nínú ìwé Éfésù orí 4. A rí ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́. Ìyẹn ni bí àwọn wòlíì, bí àpọ́stélì, bí evangelist, bí olùkọ́ni, olùṣọ́ àgùntàn. Márùn-ún làwọn yẹn tán jẹ́ bí ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́. A wá sọ wípé nínú gbogbo àwọn ẹ̀bùn tá a rí yìí, eléyìí ti Éfésù orí 4, ti Kọ́ríńtì kìíní Orí 12, nínú gbogbo àwọn ẹ̀bùn yẹn tí a kọ sílẹ̀ ń bẹ̀, kò sí ẹ̀bùn kankan tí wọ́n ń pè ní ẹ̀bùn ṣíṣe ìtumọ̀ àlá tàbí ẹ̀bùn atúmọ̀ àlá, kò sí ń bẹ̀. Lóòótọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì, nítorí pé nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì, ìran rírí máa ń jẹyọ níbẹ̀ lọ́pọ̀lọpọ̀. Nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì, ó lè jẹyọ pé bóyá àtúmọ̀ èèyàn rí nǹkan, ó wá ṣe ìtumọ̀ rẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá jẹ́ onígbàgbọ́, tó bá yẹ pé ó ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Kristi, irú ẹni bẹ́ẹ̀ tọ́lọ́run bá fẹ́ bá sọ̀rọ̀, kí n báwo ni ó ṣe bá sọ̀rọ̀? Yóò bá sọ̀rọ̀ ní sòòṣe. Ìyẹn ni wípé àní nílò wípé à ń wá atúmọ̀ lọ nípa nǹkan tọ́lọ́run ti fi hàn wá, nítorí pé ọmọ rẹ̀ la jẹ́, ó sì ti fún wa ní ẹ̀mí rẹ̀ láti lè gba, láti lè ní òye nǹkan tó jẹ́ wípé Ọlọ́run fẹ́ sọ fún wa. Nítorí náà, àwọn wo ló máa ń nílò atúmọ̀? Àwọn tó bá jẹ́ pé kò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, àwọn ló máa ń nílò àtúmọ̀. Eléyìí ló ń sọ fún wa wípé ẹ jẹ́ àti ẹ̀ka nǹkan kan, ẹ jẹ́ àka gbólóhùn kan nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé nínú àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ náà tí a ṣàlàyé nínú ìwé Kọ́ríńtì, kò sí ohunkóhun tó jọ ẹ̀bùn ṣíṣe ìtumọ̀ àlá níbẹ̀. Níbẹ̀ a ó rí i pé kò sí ohunkóhun tó jọ ẹ̀bùn ṣíṣe ìtumọ̀ àlá gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa. A fẹ́ sọ fún wa wípé tá a bá láàlá tó jẹ́ kí Ọlọ́run fẹ́ fi àlá yẹn bá wa sọ̀rọ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní pé Ọlọ́run ó sọ̀túnmọ̀ rẹ̀ náà fún wa. Tó bá jẹ́ wípé àlá tó nítumọ̀ níṣẹ́ kí mo sọ fún yín pé kò ń ṣe gbogbo àlá ló nítumọ̀. Àwọn àlá kan wà tó jẹ́ pé àlá lásán, àlá kan ni wọ́n. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé yóò nítumọ̀, tó jẹ́ pé Ọlọ́run ń gbabẹ̀ láti bá wa sọ̀rọ̀ ni, ó wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ kí Ọlọ́run ń gbabẹ̀ láti bá wa sọ̀rọ̀ ni, kò ní fìtumọ̀ rẹ̀ pamọ́ fún wa, yóò sọ̀tumọ̀ rẹ̀ fún wa. Tá a bá wá láàlá tá a rí wípé aláìṣe pàtàkì, mo mọ̀ pé Ọlọ́run ló ń bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n nǹkan tọ́lọ́run ń gbìyànjú láti sọ fún mi kò tí ì yé mi dáadáa. Kí ni nǹkan tó yẹ ká ṣe? Ó yẹ ká gbàdúrà kọ́lọ́run ó lè fi nǹkan yẹn hàn fún wa. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún wa wípé sẹ́yìn kí mo sọ fún yín pé àlá àti ìran wọ́n fẹ́ jọra wọn, ìyàtọ̀ ọbẹ̀ ò fi bẹ́ẹ̀ pọ̀ lọ títí, àlá àti ìran. Nítorí náà a lè lo ọ̀rọ̀ nípa ìran náà, nǹkan tí Bíbélì bá sọ nípa ìran, a lè fi ṣàlàyé ọ̀rọ̀ àlá. Tá a bá wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10, nígbà tí Pétérù tó rí ìran, ìran tí Pétérù rí yẹn, ṣé mọ̀ wípé kò sí nǹkan kan tó fi hàn wá wípé Pétérù mọ ìtumọ̀ ìran yẹn. Ìyẹn ni bó ṣe rí oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ èèwọ̀ fún un láti jẹ, tó jẹ́ wípé a sọ fún un wípé ó yá dìde kí o pa nǹkan yìí kó sì máa jẹ, tó fi sọ pé rárá o, wípé gbogbo nǹkan yìí kò wọ ẹnu mi rí látìgbà tí mo ti jẹ́ kékeré, láti bẹ̀rẹ̀ ayé mi. Nítorí náà nǹkan tó rí nù ràn nìyẹn. Ká sọ pé èèyàn rí yẹn nínú àlá, torí pé Ọlọ́run náà ló ń fi hàn bí òwe bí òwe sì ni nǹkan tọ́lọ́run ń fi hàn. Kò ń ṣe kí Ọlọ́run ń sọ fún un wípé látòní lọ o, wípé bẹ̀rẹ̀ sí í jẹ àwọn nǹkan wọ̀nyí, nítorí pé kò ń ṣe nǹkan yẹn lọ́lọ́run ń gbìyànjú láti sọ fún un. Nǹkan tọ́lọ́run ń sọ fún un ni pé òun ti àwọn nǹkan àwọn tí àwọn Júù máa ń kà sí bí èèwọ̀ wípé àwọn yẹn wọ́n jẹ́ àwọn tí ò lè ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, pé òun ti tẹ́wọ́ gbà wọ́n. Nǹkan tí Ọlọ́run ń gbìyànjú láti sọ fún un nìyẹn. Ṣùgbọ́n nínú ìran yẹn, nǹkan yẹn ò farahàn. A ó sì rí i pé bí wọ́n ṣe kọ ìtàn yẹn sílẹ̀, bí Lúùkù tó kọ ìwé ìṣe àwọn àpòsílẹ̀ bó ṣe kọ ìtàn yẹn sílẹ̀, kò sí nǹkan kan tó fi hàn wá wípé Pétérù mọ̀ túmọ̀ àlá yẹn tàbí ìran yẹn. Ṣùgbọ́n nígbà tí Pétérù dé ilé Kọ̀nílíù, òun ló bẹ̀rẹ̀ sí í sọ. Ẹ jẹ́ kó má di pé gbogbo nǹkan tí mò ń sọ yìí mo kàn ń sọ lórí, torí àkókò wa ni ò jẹ́ kí n fẹ́ kà tẹ́lẹ̀. Ṣùgbọ́n àwa kan wà tó yẹ pé ìtàn yẹn lè ṣàjèjì sí wa díẹ̀. Ẹ jẹ́ á lọ bẹ̀. Ìwé ìṣe àwọn àpòsílẹ̀ orí 10, ìṣe àwọn àpòsílẹ̀ orí 10, tá bá ka, ẹ jẹ́ á ka láti ẹsẹ̀ 10. Ó ní pé ebi sì pa á gidigidi, òun ìbá sì jẹun, ṣùgbọ́n nígbà tí wọ́n pèsè, ó bọ́ sí ojúran, ó sì rí ọ̀run sí, ohun èlò kan sì sọ̀kalẹ̀ bí aṣọ tí ó fẹ́, tí igun mẹ́rẹ̀ẹ̀rin sọ̀kalẹ̀ sí ilẹ̀. Nínú rẹ̀ ni oríṣiríṣi ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin wà, àti ohun tí ń rákò ní ayé àti ẹyẹ ojú ọ̀run. Ohùn kan sì fọ̀ sí pé, dìde Pétérù, máa pa kí o sì máa jẹ. Ṣùgbọ́n Pétérù dáhùn pé, àgbẹ̀dọ̀ Olúwa, nítorí èmi kò jẹ ohun èèwọ̀ àti aláìmọ́ kan rí.
Ohun kan sì àtúnfọ̀ sí lẹ́ẹ̀kejì pé ohun tí Ọlọ́run bá ti wẹ̀nù, ìwọ má ṣe pè é ní èèwọ̀ mọ́. Ìran tó rí nìyẹn. Nítorí náà ẹ já fìyẹn wé àlá wípé àlá tó lá nìyẹn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 17 yẹn, ní ẹsẹ̀ 17. Ó ní kí bí Pétérù sì ti ń rò nínú ara rẹ̀, bí àbá ti mọ ìran tí òun rí yìí sí, sì wò ó, àwọn ọkùnrin kan ti ọ̀dọ̀ Kọ̀nílíù wá dé, wọ́n béèrè ilé Símónì, wọ́n ń dúró ní ẹnu ọ̀nà. A ó rí i pé níbẹ̀ yẹn, nǹkan tí ó sọ fún wa ni pé bí Pétérù ṣe rí nǹkan yẹn, lẹ́yìn ìgbà tó rí nǹkan yẹn, ó bẹ̀rẹ̀ sí ronú pé kí ni nǹkan yìí lè túmọ̀ sí náà, kí ló lè jẹ́ ìtumọ̀ kìíní nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Nítorí náà Lúùkù kò fi yé wa wípé Pétérù mọ̀ túmọ̀ ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà táwọn ọkùnrin yẹn dé, tó jẹ́ pé kò ronú nípa nǹkan yẹn mọ́, tí ó tẹ̀lé wọn lọ sí ọ̀dọ̀ Kọ̀nílíù. Ẹ jẹ́ ká wo nǹkan tí Pétérù sọ. Ẹ jẹ́ wo ẹsẹ̀ 28, ìyẹn ní ẹsẹ̀ 28. Ó ní ó sì wí fún wọn pé ẹ̀yin mọ̀ bí ó ti jẹ́ èèwọ̀ fún ẹni tí í ṣe Júù láti bá ẹni tí í ṣe ará ilẹ̀ mìíràn kẹ́gbẹ́ tàbí láti tọ̀ ọ́ wá, ṣùgbọ́n Ọlọ́run ti fi hàn mí pé kí èmi kí ó má ṣe pe ẹnikẹ́ni ní èèwọ̀ tàbí aláìmọ́. Ǹjẹ́ rí báyẹn? Ibi tí Pétérù tó ti ń sọ̀rọ̀ nípa ìran yẹn, ibẹ̀ ni túmọ̀ ẹ̀ ti wá. Wípé ó ní pé Ọlọ́run fi hàn mí wípé kí n má ṣe pe ẹnikẹ́ni ní aláìmọ́. Ṣùgbọ́n kò ń ṣe èèyàn lórí nígbà tó Ọlọ́run sọ pé pa kí o sì jẹ. Àwọn ẹranko lórí, oríṣiríṣi àwọn ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin tó jẹ́ pé àwọn Júù ò kí ń jẹ lórí. Ṣùgbọ́n bó ṣe ń tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run rán, bẹ́ẹ̀ ni ìtumọ̀ yẹn, òun gangan fúnra ẹ̀ ló sọ̀túnmọ̀ yẹn jáde. Kò lọ ránṣẹ́ pé àwọn àpọ́sítélì míì wípé ah, mo máa rí nǹkan kan, kí ni ìtumọ̀ ẹ̀ lè jẹ́ ná? Ó kàn tẹ̀síwájú nínú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run ni. Ẹ̀kọ́ pàtàkì ló yẹ ká kọ́ bẹ́ẹ̀ níbẹ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ìgbà míì wà tó jẹ́ pé a lè rí nǹkan míì tá a rò pé bóyá ó yẹ kó nítumọ̀, ṣùgbọ́n kò ń ṣe ká máa wá àwọn èèyàn káàkiri wípé kí ni ìtumọ̀ kí ni ìgbà míì wà mo ti ráwọn èèyàn bẹ́ẹ̀ tán ti wá sọ́dọ̀ mi tí wọ́n ti sọ oríṣiríṣi àlá báyìí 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 báyìí, kí ni ìtumọ̀ ẹ̀ lè jẹ́. Ìgbà míì wà tó yẹ pé ìtumọ̀ rẹ̀ èèyàn ò nílò nǹkan kan láti inú àlá yẹn gan, èèyàn ó mọ̀ pé ìtumọ̀ nǹkan tó yẹ kó túmọ̀ ilé sì lè lè. Ṣùgbọ́n ìgbà míì wà tó yẹ pé èèyàn lè má mọ̀ túmọ̀ ẹ̀, tó jẹ́ wípé torí pé ẹ̀yin lọ́lọ́run bá sọ̀rọ̀, ẹ ní àǹfààní láti gba ìtumọ̀ yẹn látọ̀dọ̀ Ọlọ́run ju ẹlòmíràn lọ. Nǹkan tí Pétérù ṣe nìyẹn. Bó ó tẹ̀síwájú nínú ìsìn rẹ̀ pẹ̀lú Ọlọ́run, nínú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run, nínú ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run, nínú iṣẹ́ Ọlọ́run tó ń ṣe, lọ́lọ́run ti fi ìtumọ̀ rẹ̀ hàn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ní Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.